A sì mọ̀ pé ojúṣe wa gẹ́gẹ́ bí onígbàgbọ́ ó ní láti wàásù. Kò ń ṣe ojúṣe wa láti yí ẹnikẹ́ni lọ́kàn padà, nítorí pé a lágbára yẹn láti yí àwọn ènìyàn lọ́kàn padà.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga. A yìn yín lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín, àánú yín tó wà lórí ayé wa. A dúpẹ́ nítorí pé ẹ fún wa ní àǹfààní láti jẹ́ ọmọ yín. A dúpẹ́ nítorí pé a ní oore ọ̀fẹ́ láti gbọ́ ọ̀rọ̀ yìí ní wákàtí ọ̀wọ̀ yìí. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín, Olúwa, ẹ là wá lójú, ẹ ṣí wa ní òye, ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín ó yé wa, ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín kí ó yí ayé wa padà, kó fún wa ní okun láti súnmọ́ yín sí àti láti rìn nínú gbogbo ìlànà yín. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa nínú ìwé ìṣe àwọn àpòstélì. A ti wà ní ìṣe àwọn àpòstélì orí 18, ìyẹn ní orí 18. Nínú ẹ̀kọ́ tó kọjá, a ṣàlàyé ẹsẹ̀ ìkíní sí ìkẹta. Ní báyìí, a ó tẹ̀síwájú láti ẹsẹ̀ ìkẹrin. Mo fẹ́ ka ẹsẹ̀ ìkẹrin sí ẹsẹ̀ ìkẹfà. Bíbélì sọ fún wa, ó ní pé ó sì ń fọ̀rọ̀ wé ọ̀rọ̀ fún wọn nínú sínágọ́gù lé ọjọ́ ọjọ́ ìsinmi. Ó sì ń yí àwọn Júù àti àwọn Hélénì lé ọkàn padà. Nígbà tí Sílà òun Tìmótíù sì ti Makedóníà wá, ọ̀rọ̀ náà ká Pọ́ọ̀lù lára. Ó ń fi hàn, ó sọ fún àwọn Júù pé Jésù ni Kristi náà. Nígbà tí wọ́n sì wà lé òdì, tí wọ́n sì ń sọ̀rọ̀ òdì, ó gbọn aṣọ rẹ̀, ó sì wí fún wọn pé ẹ̀jẹ̀ yín ń bẹ lórí ara yín. Ọrùn èmi mọ́ láti ìsinsìnyí lọ, èmi ń tọ̀ àwọn kèfèrí lọ. Ta ni ẹni tá à ń sọ̀rọ̀ rẹ̀ ń bẹ̀ yẹn? Ọ̀pọ̀lọpọ̀ wa tá bá ti ń fi ọkàn bá ẹ̀kọ́ yìí lọ, a mọ̀ pé Pọ́ọ̀lù ni ẹni tí à ń sọ̀rọ̀ ẹ̀ níbẹ̀ yẹn. Nígbà tí Bíbélì ń sọ fún wa wípé ó ń fi ọ̀rọ̀ wé ọ̀rọ̀ pẹ̀lú wọn. Nínú ẹ̀kọ́ tó kọjá náà, mo ti sọ ìtumọ̀ pé kéèyàn máa fọ̀rọ̀ wé ọ̀rọ̀ tí Bíbélì ń sọ ń bẹ̀ yẹn. Ìfọ̀rọ̀wérọ̀ tí Bíbélì ń sọ ń bẹ̀ yẹn, ó ń sọ nípa wípé kéèyàn máa fi àwọn kókó ẹ̀kọ́, kókó nǹkan tó ń sọ, kó máa fi lélẹ̀ débi wípé nípasẹ̀ àríyànjiyàn yóò yí àwọn èèyàn lọ́kàn padà. Nínú èdè Gẹ̀ẹ́sì, nǹkan tá a pè irú ẹ̀ ò ní wípé péèyàn ń lo argument láti yí àwọn ènìyàn lọ́kàn padà. Ọ̀pọ̀lọpọ̀ wà tó yẹ pé gẹ́gẹ́ bí onígbàgbọ́ máa ń sọ pé Bíbélì ní, mo tiẹ̀ ti gbọ́ pé téèyàn kan sọ fún wa bẹ́ẹ̀ tó sọ wípé Bíbélì ní pé ká má máa argue, ká má máa ṣàríyànjiyàn. Irú àríyànjiyàn póríṣiríṣi. Àwọn àríyànjiyàn wà tó jẹ́ pé yóò ní í ṣe pẹ̀lú pé bóyá èèyàn ń bá èèyàn jà, èèyàn ń sọ̀rọ̀ òdì, tàbí pé bóyá èèyàn ń sọ̀rọ̀ búburú, tàbí bí aṣọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Irú àwọn àríyànjiyàn tí yóò dáa nìyẹn. Ṣùgbọ́n àwọn àríyànjiyàn kan wà tó jẹ́ wípé èèyàn ń fi kókó nǹkan tí ó ń sọ, èèyàn ń fi lélẹ̀ débi wípé kó lè dá ẹni tá à ń sọ ọ́ fún, kó lè dá lójú wípé nǹkan tá à ń sọ wípé òótọ́ ni àti pé nǹkan tá à ń sọ ó fọgbọ́n yọ. Irú ẹ̀ ni nǹkan tí Paul ń ṣe yìí. Ó ń lo àríyànjiyàn láti ṣe kíni, láti rí i pé òun yí àwọn èèyàn lọ́kàn padà. Ó ní ìfọ̀rọ̀wé ọ̀rọ̀ tí Bíbélì ń sọ yẹn. Ànítorí náà nǹkan tó ń ṣe nìyẹn. Ṣùgbọ́n lóòótọ́ ó ṣe yẹn, ṣùgbọ́n ìyẹn ò wá sọ pé kí wọ́n ó yí padà. Nítorí pé gẹ́gẹ́ bí mo ṣe sọ fún wa nínú ẹ̀kọ́ tó kọjá náà wípé tá a bá wàásù ìhìnrere Kristi, àwọn kan wà tí ó yí padà, àwọn kan wà tí ò ní yí padà. Kò ń ṣe gbogbo èèyàn pátápátá ni ó tẹ̀wọ́ gba nǹkan tí à ń sọ. A rí i pé Jésù Kristi Olúwa wa gan, mélòó nínú àwọn èèyàn tó wà ní sàkání rẹ̀ ló tẹ́wọ́ gba nǹkan tó ń sọ fún wọn, ìwàásù rẹ̀ tàbí ìkọ́ni rẹ̀? Kò ń ṣe ọ̀pọ̀lọpọ̀. Àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ gan nígbà tó yá, àwọn kan náà tó ń fi sílẹ̀. Nítorí náà mò ń sọ fún wa pé àti Jésù Olúwa o, àti àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ yẹn ni àwọn àpòstélì rẹ̀, kò sí ìgbà kan tó jẹ́ wípé gbogbo èèyàn pátápátá ni ó gbọ́ nǹkan tí à ń sọ. Àwọn kan wà tí ó gbọ́, àwọn kan wà tí ò ní gbọ́. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ pàkíyèsí wa sí nínú ẹ̀kọ́ ráńpẹ́ tá à ń ṣe yìí ní òní yìí, ó ní wípé nǹkan gbólóhùn kan wà tí Pọ́ọ̀lù tó mẹ́nubà ní ẹsẹ̀ kẹfà tí mo sì fẹ́ ká ṣàkíyèsí. Ẹ jẹ́ á wo ẹsẹ̀ kẹfà yẹn. Nígbà tí wọ́n sì wà ní òdì, tí wọ́n ń sọ̀rọ̀ òdì, ó gbọn aṣọ rẹ̀, ó wí fún wọn pé ẹ̀jẹ̀ yín ń bẹ lórí ara yín. A rí i pé ń bẹ̀ yẹn, Bíbélì sọ pé ó gbọn aṣọ rẹ̀. Jésù sọ fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ nínú ìwé Mátíù orí kẹwàá nígbà tó rán wọn jáde. Ó sọ fún wọn wípé ẹni tí ò bá gbàgbọ́ nínú nǹkan tẹ́ ń sọ nínú ìwàásù yín, ó ní pé kẹ́ ẹ gbọn sálúbàtà ẹsẹ̀ yín sílẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀rí lòdì sí wọn. A ó rí i pé kéèyàn gbọn sálúbàtà ẹsẹ̀ rẹ̀ tàbí kéèyàn gbọn aṣọ rẹ̀ tí Bíbélì tọ́ka sí Tí àwọn àpòstélì tàbí àwọn ọmọlẹ́yìn Kristi máa ń ṣe tí wọ́n bá wàásù tán, ṣùgbọ́n tó yẹ pé àwọn èèyàn ò gbọ́ sí wọn lẹ́nu, tí wọn ò gbàgbọ́ náà nǹkan tí wọ́n ń sọ. A ó rí i pé lónìí àrípàwọ̀ onígbàgbọ́ ń ṣe, àríkàwọ̀ onígbàgbọ́ máa ṣe bẹ́ẹ̀ wípé bóyá táwọn èèyàn bá ti tá bá ti gba tá bá ti wàásù Kristi fún wọn tí wọ́n bá ti gbọ́, káwa náà wá bọ́ bàtà wa, káwa gbọn eruku ẹsẹ̀ bàtà wa gẹ́gẹ́ bí ẹ̀rí lòdì sí wọn. A kì í ṣe bẹ́ẹ̀. Ẹ mọ̀ díẹ̀, ìdí ẹ̀ ni wípé nínú àṣà wọn ló wà ń bẹ̀ ń gbà yẹn. Ṣe rí ẹ rí i pé nǹkan yẹn nísìnyí kò fẹ́ nítumọ̀ sí wa pé kí ni ìtumọ̀ pé kéèyàn gbọn eruku ẹsẹ̀ rẹ̀? Àmì wípé mo ti sọ tèmi fún ẹ o, òní ó jẹ́ nínú àṣà wọn. Ẹ rí i pé oríṣiríṣi nǹkan náà ló ti wà nínú àṣà tàwa náà ní ìsìn, tó yẹ pé ẹni tó bá wá láti nínú àṣà míì tó bá rí tá a ṣe nǹkan yẹn kò lè yé. Ọjọ́ kan wà tó yẹ pé mò ń bá èèyàn kan sọ̀rọ̀, bóyá àti India lẹ́ni yẹn ti wá. Nígbà tí mò ń bá a sọ̀rọ̀, mo kàn béèrè lọ́wọ́ ẹ̀, mo ní pé tí n bá ṣe báyìí, tí n bá sọ pé pé kí ló túmọ̀ sí? Ó ní pé òun ò mọ nǹkan tó túmọ̀ sí o. Mo ní tí n bá ṣe báyìí nǹkan, kí ló túmọ̀ sí? Ó lóun ò mọ nǹkan tó túmọ̀ sí. Ṣùgbọ́n ẹni tó bá yẹ pé inú àṣà kan náà láti wá, inú àṣà Yorùbá, ẹni tó yẹ pé láti wá, tó yẹ pé inú ẹ̀yà kan náà láti wá, mi ò nílò láti mọ sírú àlàyé bẹ́ẹ̀ fún wípé tí n bá sọ pé ìyẹn túmọ̀ sí wípé mi ò gba nǹkan tí o wí, mi ò gbà gbọ́ nìyẹn, tàbí pé mi ò fún ẹ ní nǹkan tó ń wá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wípé mo kàn sá sọ pé rárá, wípé rárá ló túmọ̀ sí. Ṣùgbọ́n ẹni tó bá láti inú àṣà mi, mo nílò láti máa ṣàlàyé ìyẹn fún un ni. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni irú eléyìí jẹ́. Tí àṣà bá ti yàtọ̀, àwọn nǹkan tí àwọn èèyàn ń ṣe yóò nílò àlàyé. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni irú eléyìí tó jẹ́ pé Bíbélì sọ pé ó gbọn aṣọ rẹ̀, pé Pọ́ọ̀lù gbọn aṣọ rẹ̀, tàbí àwọn àpọ́stélì tí wọ́n sọ pé wọ́n gbọn eruku ẹsẹ̀ wọn sí wọn. Ara àwọn nǹkan táwọn máa ń lò nínú àṣà wọn láti lè sọ wípé kò wípé ẹ̀jẹ̀ rẹ ò sí lọ́rùn mi mọ́, tàbí pé mo ti wí tèmi fún ọ, tàbí nǹkan tó jẹ́ ipa tèmi mo ti sọ fún ọ. A ó sì rí i pé tá a bá ka ẹsẹ̀ kẹfà yẹn, nǹkan tí ó wà bẹ́ẹ̀ nìyẹn. Jẹ́ àtún ẹsẹ̀ kẹfà yẹn kà. Ó ní pé nígbà tí wọ́n sì wà lé òdì, tí wọ́n sì ń sọ̀rọ̀ òdì, ó gbọn aṣọ rẹ̀, ó sì wí fún wọn pé, ẹ gbọ́ nǹkan tó sọ. Kí ni nǹkan tó sọ? Ó ní pé ẹ̀jẹ̀ yín ń bẹ lórí ara yín, ọrùn èmi mọ́ láti ìsinsìnyí lọ, èmi ń tọ àwọn kèfèrí lọ. Ṣẹ́rí báyẹn? Ó ní wípé ọrùn ó mọ́, wípé ẹ̀jẹ̀ wọn ò sí lórí òun. Ṣùgbọ́n ẹ̀kọ́ mìíràn wà tó jẹ́ wípé ó yẹ ká tó kọ́ nínú gbólóhùn tí Pọ́ọ̀lù sọ yẹn. Ó sọ wípé ẹ̀jẹ̀ wọn kò sí lórí òun. Ìbéèrè pàtàkì ni wípé ǹjẹ́ ó ṣeé ṣe kí ẹ̀jẹ̀ ẹlòmíràn, ẹni tí ò gbàgbọ́ tàbí ẹni tí ò bìkítà fún ìrere Kristi, ǹjẹ́ ó ṣeé ṣe kírú ẹ̀jẹ̀ ẹni bẹ́ẹ̀ wà lọ́rùn wa gẹ́gẹ́ bí onígbàgbọ́? Bẹ́ẹ̀ ni, ó ṣeé ṣe. Ìdí ẹ̀ ni wípé tí Ọlọ́run bá retí wípé àwa ni a ó wàásù ìhìnrere Kristi fún ẹni yẹn, tí ẹni yẹn tá a wá wàásù ìhìnrere Kristi fún, ṣé ẹ mọ̀ wípé ẹ̀jẹ̀ ẹni yẹn ó ń bẹ lórí wa nìyẹn? Mo mọ̀ pé kò ń ṣe nǹkan tí yóò múnú èèyàn dùn, ṣùgbọ́n òtítọ́ Bíbélì ni a gbọ́dọ̀ má sọ ọ́, torí pé nǹkan tá a bá nọ̀rọ̀ Ọlọ́run àìsí sọ wípé ohunkóhun tá a bá bá nọ̀rọ̀ Ọlọ́run òun ni a ó kọ́, bóyá ó múnú wa dùn tàbí kò múnú wa dùn. Nǹkan tó wà níbí báyìí òun ni wípé Pọ́ọ̀lù ti jẹ́ iṣẹ́ tí Ọlọ́run rán, ó ti jẹ́ fún wọn. Lẹ́yìn ìgbà tó jẹ́ iṣẹ́ yẹn fún wọn ló tó ní ìgboyà láti sọ wípé ẹ̀jẹ̀ yín ò sí lọ́rùn mi mọ́. Ìyẹn ni wípé kò ní lè sọ bẹ́ẹ̀, kò ní ní ìgboyà láti sọ jáde wípé ẹ̀jẹ̀ àwọn yẹn kò sí lọ́rùn òun, tó bá jẹ́ wípé kò jẹ́ṣẹ́ tí Ọlọ́run rán fún wọn. Wípé Ọlọ́run rán èèyàn ńṣẹ́ sí àwọn ẹlòmíràn, téèyàn ò jẹ́ iṣẹ́ yẹn fún àwọn ẹlòmíràn, ó léwu. Iṣẹ́ tá à ń sọ báyìí ó ní ìwàásù ìhìnrere o. Iṣẹ́ tá à ń sọ kò ń ṣe iṣẹ́ wípé ẹ̀mí sọ fún mi wípé kí n sọ báyìí fún ọ, kò ń ṣe nǹkan tí mò ń sọ nìyẹn o. Nǹkan tí mò ń sọ ò ní iṣẹ́ tí gbogbo wa ní tó a ti kọ sílẹ̀ nínú Bíbélì, yẹn ni wípé ẹ jáde lọ sí gbogbo ayé láti wàásù ìhìnrere Kristi. Iṣẹ́ tá à ń sọ nìyẹn o. Kò ń ṣe iṣẹ́ wípé mo ní àsọtẹ́lẹ̀ kan tí mo fẹ́ sọ fún èèyàn kan, kò ń ṣe irú iṣẹ́ báyẹn mò ń sọ. Iṣẹ́ wípé iṣẹ́ tí Jésù rán wa wípé ká lọ sí gbogbo ayé, ká lọ wàásù ìhìnrere rẹ̀. Ṣùgbọ́n lóòótọ́ iṣẹ́ tó rán gbogbo wa nìyẹn, ó sì rán gbogbo wa ságbàáyé ni. Ṣùgbọ́n ìgbà míì wà tó jẹ́ pé iṣẹ́ yẹn kan náà, Ọlọ́run retí pé àwọn tó wà ní sàkání wa tá a ní àǹfààní láti ní ìbáṣepọ̀ pẹ̀lú, tàbí tá a ní àǹfààní láti ṣe alábàápàdé, Wípé àwa la wàásù ìhìnrere yẹn fáwọn yẹn. Irú nǹkan bẹ́ẹ̀ ni nǹkan tí Paul ń sọ yìí, nítorí pé Ọlọ́run ló ń rán sí àwọn tá à ń sọ yìí. Nígbà tó Ọlọ́run rán sí wọn, kí ni nǹkan tó ṣe? Ó wàásù fún wọn. A sì mọ̀ pé ojúṣe wa gẹ́gẹ́ bí onígbàgbọ́ ó ní láti wàásù. Kò ń ṣe ojúṣe wa láti yí ẹnikẹ́ni lọ́kàn padà, nítorí pé a lágbára yẹn láti yí àwọn ènìyàn lọ́kàn padà. Ẹ̀mí Ọlọ́run ló ń lo nǹkan tá à ń wàásù láti lè fi yí wọn ní ọkàn padà. Nítorí náà, a gbọ́dọ̀ mọ ipa tó yẹ káwa kó àti ipa tó yẹ kí àti ipa tí Ọlọ́run ń kó. Ipa tí ó yẹ káwa kó tí Ọlọ́run fi fún wa òun ni wípé àwa ó lọ wàásù ìhìnrere. Ipa tí Ọlọ́run ń kó òun ni wípé yóò mú ọ̀rọ̀ yẹn, yóò lọ torí ọ̀rọ̀ rẹ̀ náà ni yóò wá fi yí wọn lọ́kàn padà nípa ẹ̀mí rẹ̀. Nítorí náà, tá a bá wàásù ìhìnrere tí èèyàn ò bá yí padà, a ti ṣiṣẹ́ tiwa. Nítorí pé kò ń ṣe iṣẹ́ wa láti yí àwọn ènìyàn lọ́kàn padà, iṣẹ́ wa ni láti wàásù ìhìnrere Kristi. A ti ṣiṣẹ́ tiwa tá a bá ti wàásù ìhìnrere. Ṣùgbọ́n tá a bá ṣiṣẹ́ tiwa, ní nǹkan tí Paul ń sọ yìí wípé tó yẹ pé òun ò ṣe ni òun ìbá ní ẹ̀jẹ̀ wọn lọ́rùn. Ṣùgbọ́n níwọ̀n ìgbà tó yẹ pé òun ti ṣiṣẹ́ yẹn, òun ò ní ẹ̀jẹ̀ wọn lọ́rùn mọ́. Nítorí náà, a gbọ́dọ̀ mọ̀ wípé àwọn ìgbà míì wà tó jẹ́ wípé a ṣe alábàápàdé àwọn ènìyàn tàbí àwọn èèyàn wà ní sàkání wa, wípé nǹkan tí Ọlọ́run ń retí òun ni wípé a ó bá wọn sọ ọ̀rọ̀ Kristi. A lè bá wọn sọ̀rọ̀ yẹn kínú bí wọn o. A lè bá wọn sọ̀rọ̀ yẹn kí wọ́n sọ pé, "Ah, èwo ni gbogbo eléyìí náà?" A ti sọ tiwa, a ti ṣe iṣẹ́ tiwa, a ní ẹ̀jẹ̀ wọn lọ́rùn mọ́. Ó sọ pé òun ò ní ẹ̀jẹ̀ wọn lọ́rùn. Kò ń sí ọ̀nà kan tó ti sọ bẹ́ẹ̀ nìyẹn. Ẹ jẹ́ á tún wo inú ìwé Ìṣe Àwọn Àpọ́sítélì orí 20. A ó rí i pé ó sọ bẹ́ẹ̀ náà fáwọn ará Éfésù. Ìwé Ìṣe Àwọn Àpọ́sítélì orí 20, ká wo ẹsẹ̀ 26 yẹn ní ẹsẹ̀ 26, ẹsẹ̀ 26 yẹn ní ẹsẹ̀ 26, ẹsẹ̀ 26 títí dé ẹsẹ̀ 27. Ó ní, "Nítorí náà mo pè yín sí ẹlẹ́rìí lónìí yìí pé ọrùn mi mọ́ kúrò nínú ẹ̀jẹ̀ ènìyàn gbogbo." Ó ní ọrùn òun mọ́ kúrò nínú ẹ̀jẹ̀ ènìyàn gbogbo. Ẹ jẹ́ á ka ìdí ẹ̀ tí ọrùn rẹ̀ fi mọ́, nǹkan tó ṣe tó fi lè ní ìgboyà wípé ọrùn mi mọ́ kúrò nínú ẹ̀jẹ̀ yín o. Ẹ wo ẹsẹ̀ tó tẹ̀lé. Ó ní, "Nítorí èmi kò fà sẹ́yìn láti sọ gbogbo ìpinnu Ọlọ́run fún yín." Ṣe rí báyẹn? Nǹkan tó jẹ́ kọ́rùn ẹ̀ mọ́ nìyẹn o. Ó ní wípé òun ò fà sẹ́yìn. Ìgbà míì wà tó yẹ pé ẹlòmíì ó fẹ́ sọ̀rọ̀ ṣùgbọ́n yóò fà sẹ́yìn, kò ní sọ. Ẹlòmíì fẹ́ wàásù ìhìnrere fún ẹlòmíràn ṣùgbọ́n yóò fà sẹ́yìn, kò ní sọ. Ẹlòmíì wà tó yẹ pé Ọlọ́run ó sọ, Ọlọ́run ó fi sí lọ́kàn wípé a wàásù fáwọn tá à ń sọ yìí, tí ó sọ wípé bóyá èmi ni mò ń rò jàre, bóyá kò ń sọ, Ọlọ́run ló ń sọ fún mi. Ṣé rí, ó ṣe pàtàkì ká rò pé Ọlọ́run ni. Ó já ó tiẹ̀ ó tiẹ̀ ó jẹ́ nǹkan tó ṣàǹfààní fún wa láti rò pé Ọlọ́run ni ká wá lọ ṣe, ju kó jẹ́ Ọlọ́run lọ ló ń fi sí wa lọ́kàn ká wá rò wípé kò ń sọ Ọlọ́run ká wá má ṣe. Nípa bẹ́ẹ̀, a ó ní ẹ̀jẹ̀ àwọn èèyàn lọ́rùn. Nítorí náà, ọ̀nà tá a fi lè rí wípé a ò ní ẹ̀jẹ̀ àwọn ènìyàn lọ́rùn gẹ́gẹ́ bá a ṣe rí kànú Bíbélì yìí, òun ni wípé ká ṣe gírí, ká múra gírí láti rí i pé a wàásù ìhìnrere, ká rí i pé a ṣe tán. Ẹ wo nǹkan tí ẹ wo ọ̀rọ̀ tí Bíbélì sọ yẹn. Ó ní pé èmi kò fà sẹ́yìn. Ká rí i pé a fà sẹ́yìn láti wàásù ìhìnrere Kristi. Bí èèyàn ṣe ń rí wípé a ò gba ìdálẹ́bi lórí iṣẹ́ tí Ọlọ́run fún wa nìyẹn. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dínú ẹ̀kọ́ tó ń bọ̀, a ó tẹ̀síwájú. Jésù ní Olúwa.